Tó ṣe lánàá àbí ìjẹta yẹn, ṣé bó ṣe ṣọ́ṣẹ̀ gbọ́ kí ni definition entrepreneur? I don't think you even know what entrepreneur is. Ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ definition ẹ̀ ni. As an entrepreneur o, ẹ ó yẹ ká máa keep time o. Bí wọ́n ṣe dé airport yẹn o, wọ́n ṣáà delay flight tó yẹ kó fly ní 3 o'clock, at the end of the day 7 o'clock ló ń fly. Òru mú yín o, ẹ̀yin wà ní òru o, ìwọ wà ó sọ̀rọ̀, ó parọ́ títí. Ah, Lizzy, irọ́ pa ẹ́, ó lè jùmọ̀ta, irọ́ ba yí ẹ̀, ó ba yí ẹ̀ jẹ́. Mo fẹ́ ṣe fídíò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo kàn ń rẹ́rìí pé rọ́ mo máa ṣe live ni, torí 3 minute video mo fẹ́ ṣe. Irọ́ ti pọ̀ jù. Mo kàn ń rẹ́rìí bí mo ṣe ń wo fídíò ẹ̀yìn ni. Irọ́ ṣe ba yí ẹ̀ jẹ́ báyìí, Lizzy? Irọ́ ṣe pa ẹ́ tó pa ẹ́ tán ráúráú báyìí? So ó dé airport, ìwọ ní luggage ẹ̀ kan, ó ti lọ sẹ́kọ̀ọ́, ó wá ń sọ̀rọ̀ pé wọ́n ti travel, wọ́n travel as an entrepreneur tó ṣẹ̀ṣẹ̀ mọ ìtumọ̀ entrepreneur. Ó sọ entrepreneur like 30 times láàrin show 30 minutes tó ṣe. Ó lè dúnmọ́ta, ó lè, àwọn olè ni wọ́n máa ń lo entrepreneur bẹ́yìn. Olè ẹ̀ ní mọ kókó iṣẹ́ tó ń ṣe. Jack of all trades, masters of none. Olè ní Lizzy, olè. Ok, ó sọ pé ó lọ sí airport, wọ́n delay ẹ̀ so that kí client ẹ̀ tó wà ní Lagos. Ó tún sọ pé ó fly, tó bá fly to Lagos, òun travel lọ outside the country. Ó tún dárúkọ outside the country. Lizzy, irọ́ pa ẹ́, wọ́n ṣépè irọ́ fún ẹni. Mo dẹ̀ wo fídíò yẹn tó ṣe lánàá yẹn, ẹ̀rín dẹ̀ ń pa mí. Mo kàn ń rẹ́rìn ni pé èpè ń já Lizzy o. Á dẹ̀ máa pa àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé àwọn irọ́ tí yóò lè bò mọ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá pa, àwọn kan á tiẹ̀ believe ẹ̀ pé ah, òótọ́ ni, òótọ́ ni, you understand? But àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá gbọ́ báyìí, orí á fò lọ ní pé kí ló ṣẹlẹ̀, pé kí ló ṣẹlẹ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ kan tó ní òun lòun kọ́kọ́ ṣe gold, kò yẹ yín sí. Àwọn ọ̀rọ̀ àgbàǹkọ̀, ó kò máa pa àwọn ọ̀rọ̀ yẹn ṣá, orí ìyá kọ̀ fò lọ ní ah, wọ́n ṣépè fún ẹni Lizzy. Àwọn ọ̀rọ̀ gbàǹkọ̀ gbàǹkọ̀. Ok, ó ní òun travel, wọlé travel, bó tó bá travel from Lagos, wà tún travel out of the country. Láàrin ọjọ́ kan yẹn náà ló fẹ́ travel lọ Lagos o, láti airport yẹn o, wà á tún travel out of the country. Wọ́n ṣépè irọ́ fún ẹ̀ ní. Ok, ó dàbí pé ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀ bí ẹ̀, o lè dùn mọ́ta, irọ́ ni wọ́n fi dó ìyá ẹ̀. Nígbà tí wọ́n fi irọ́ dó ìyá ẹ̀ tán, irọ́ ló tún wá bí ìyá ẹ̀. Ó dàbí ẹni tó ń parọ́ gan ló da sperm irọ́ sí inú ìyá ẹ̀ tó fi conceive ẹ̀. Kò yé mi, torí mo kàn ń crack brain mi ni. Irú àwọn ọ̀rọ̀ wèrè wọlé, àwọn orúkọ wọn tó jẹ́ pé ẹ nílé ìjìnà ẹ̀ máa gbà ipò tọ́ ni. Irú olè Ìdúmọ̀tà yìí, ah! Mo kàn ń wo fídíò yẹn nísìnyí, mo ní rọ mi ní ṣe fídíò 3 minutes, mo máa lọ live ní. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣèpè irọ́ fún ẹni. Ok, ìwọ ní client ẹ̀yẹn kan ti wà lẹ́kọ̀ọ́ ẹ, òwò ò lè lọ sẹ́kọ̀ọ́, báàgì ẹ ti travel lọ Èkó. Ìwọ ńkọ́? Wọ́n jẹ ìjùlẹ̀ nínú show 30 minutes tó ṣe yẹn o. Báàgì ẹ wà lẹ́kọ̀ọ́, ìwọ wà ní Àbújá, client yẹn dúró de as an entrepreneur o ò ní lè make ẹ̀. Wọ́n ní láti jáde kí client ẹ lè mọ̀ pé flight ló dìlẹ̀. Wọ́n bí ẹ̀dá kó wọ Èkó. Lizzy, rọpa ẹ, olè olè. Wèrè wo ni client ẹ tó ń lọ bá ní Èkó gan? Wèrè wo ló gbéṣẹ́ fún ẹ? Olórí burúkú, wèrè wo gangan ló gbé iṣẹ́ fún ẹ tí ò bá ń ṣe pé rọpa ẹkú tó ní òun lọ sí Èkó? Ìwọ tó mọ̀ pé tó bá tẹ Èkó, wọ́n máa gbé ẹ. Kí ni reason tó ṣe sá láti Èkó lọ sí Àbújá, olè Ìdúmọ̀tà? Kí ni reason tó ṣe sá láti Èkó tó sá lọ sí Àbújá? Ìwọ wá ní òun bọ̀ lẹ́kọ̀ọ́. Excuses ló ṣe. Orí social media yìí la máa wà, olè Ìdúmọ̀tà o. Orí social media yìí la máa wà. Tẹ́ni tó ní ó gbéṣẹ́ fún ẹ tó máa wá drag àṣẹ pé o gbowó lọ́wọ́ òun, òdòwò òun padà yẹn kọ́, tó bá máa ṣe rárá lọ́dọ̀ àwọn olówó padà jẹ́ẹ́jẹ́. Ó lè wọ Àbújá, ó lè wọ Èkó, ẹ̀mí ẹ̀ ò gbé láti bo sí bo, láti bo sí bo, ẹ̀mí ẹ̀ ò gbé. Sister Adesola Okerai, thanks for joining, ma. Ah, ẹ̀mí ẹ̀ ò gbé láti bo sí bo. Gbogbo ẹni tẹ́ wà lójú window náà, gbogbo ẹni mò ń kí o. Thanks for joining. Ẹ káàbọ̀ sí Ìdúmọ̀ta. Mo wá wo fídíò yẹn pé ah ah, báwo ni o ṣe máa pa àwọn róòṣì, irọ́ ranù, irọ́ irọ́ irọ́, ẹ mọ àwọn ọ̀rọ̀ gbàǹkangbàǹkan. Mo wá ń wo fídíò yẹn lọ. Ẹ jet flight àbí eagle flight dẹ̀ ló pè, bóyá eagle flight àbí air flight kan ló ṣáà pè. Ẹ òun wà disappointed o. First class, as a first class tó ń wọ̀, òru mú òun, òun ò tiẹ̀ lè jẹun, òun ò tiẹ̀ lè mú. Wèrè ọmọ onírọ́ òṣì tó parọ́ yìí, ọmọ irọ́ pa. Ah, Jesus Christ! Wèrè ọmọ òfò onírọ́ yìí, ó kọ́kọ́ ṣe fídíò kan before this particular video. Ó kọ́kọ́ ṣe fídíò kan, ó ní ẹ ṣáà bóun gbé luggage, ẹ bóun gbé luggage. Mo lọ wò náà, ẹ bóun gbé luggage o, àní kí luggage o? Báwo ló ṣe sọ pé kí wọ́n bẹ já luggage jẹ sílẹ̀ on one video, and then on the second video òun sọ pé luggage ẹ ti lọ sẹ́kọ̀ọ́, ìwọ wà ní Àbújá, so that ẹni tó gbéṣẹ́ fún ẹ kọ́ o kó lè jẹ́ kó mọ̀ pé o wà stranded sí Àbújá, ò lè lọ o. Láàárín two video, o lè Ìdúmọ̀tà dẹ̀ parọ́ ńlá mẹ́rin. Kò tiẹ̀ wo pé irọ́ lòun pa, kò ọkọ̀ sí pé irọ́ yìí, irọ́ yìí ó lẹ́tìkẹ́, kò ọkọ̀ mi understand. Kéèyàn kọ́ lanu ẹ̀ kó máa pa irọ́. Wọ́n ṣépè irọ́ fún Lizzy o. Sperm tó conceive, tó form Lizzy, sperm yẹn irọ́ sperm ni. I am very very sure of it.
Wọ́n máa ní èèyàn máa ń pa irọ́ ní ayé yìí. Irọ́ Lizzy yìí, ó jẹ́ kó gba award, ó yẹ kó gba award. Ọmọ irọ́ labí ni. Tó ń bá ní the best liar of the world, honestly, ó yẹ kí Lizzy gba award ẹ̀. Àwọn irọ́ tó jẹ́ pé èèyàn ò tiẹ̀, ó kàn máa sọ́lẹ̀ gbìm. Òun gan sometimes tó bá sọ irọ́ yẹn lẹ̀ báyìí, á dẹ̀ máa fi style rẹ́rìn, ó máa fi style rẹ́rìn tó bá sọ irọ́ yẹn lẹ̀ fúnra rẹ̀. Àwọn gullibles, àwọn ọmọ wèrè tó dẹ̀ ń tẹ̀lé wọn, ò rí pé irọ́ ló ń pa. Before that video tó ṣe yìí o, ó ti kọ́kọ́ ṣèkùn ẹ. Àwọn kan ṣàn type síbẹ̀, "What happen, yeye? What happen?" Ó ṣàn sọ kíní kan, bá mi gbé luggage yẹn sílẹ̀. Láàrin 30 minutes, tó ṣe fídíò mi tó nírọ́ fídíò yẹn, luggage yẹn kò ti lọ sẹ́kọ̀ọ́, ìwọ ńkọ́? Ìwọ wà lábújá o. Kí àwọn dìdìrìn tó gbéṣẹ́ fún ẹ, ìyẹn tó bá jẹ́ òótọ́, tó mọ̀ ipò parọ́ ni, o lè dún mọ́ta, o pa irọ́, o ti gbé olówó, o ti sọ sókè, o ti sọ owó yẹn, o ti sọ jẹ, o ti sọ owó olówó sókè, o lè dún mọ́ta, à ó lè ní ẹ. Wáyé tí mo tiẹ̀ ṣe ń pè é ló lè pàápàá, wọ́n níyàn olè àtúnú ń gbọ́mọ ewúrẹ́ jó. Àwọn olórí burúkú wo gangan ló ń gbéṣẹ́ fún ẹ? Àwọn wo ni client ẹ? Àwọn wo ni client ẹ gangan tó ń gbé iṣẹ́? Ṣáwọn òkú ni client ẹ? Because I don't seem to understand. Orí social media ilá wà lámọ̀ pé olè onírọ́ ayé ni ẹ, Lizzy. Ó dẹ̀ máa pa irọ́ ni, irọ́ yẹn ó wà nú ẹ̀jẹ̀. Àwọn wèrè wo gangan náà ń gbéṣẹ́ fún ẹ? Sister Rosie, thanks for joining ma. Ẹ káàbọ̀ sí Dùmọ̀tà. Àwọn wo gangan náà ń gbéṣẹ́ fún ẹ? Ó wá pa irọ́ ńlá. Hey, Lizzy, mo wo ṣó yẹ, mo kọ, mo rẹ́rìn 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 rẹ́rìn, mo nínú "I'm coming to life, I'm coming to life." Mo kàn ṣáná sí life ni. Wèrè gidi ni Lizzy, ọlọ́ọ̀ wèrè ni. Jọ ah, mo rántí fi picture wèrè ọmọọṣẹ́ yìí, Àríkẹ́. Àríkẹ́ mà ti sanra gbogbo Ìdúmọ̀tà. Mo rántí mo screenshot ẹ̀, mi rántí post ẹ̀. Àríkẹ́ ó dàbí bọ̀dá dagini dagini, bọ̀dá àdẹ̀ ti fún Àríkẹ́ lóyún, àbóṣe bímọ ni. Ah, mo gbàgbé àti add ẹ̀ mọ́ mi mọ́ bí wọ́n ṣe ń ṣe mi bá ní add ẹ̀ sí. Àríkẹ́ ti bímọ fún láti orí ẹja o. Ọlọ́run, Àríkẹ́ ti bímọ. Ẹ lọ wo Àríkẹ́. Ah, ṣé mo lè add ẹ̀ kí n má lọ tẹ̀tẹ̀ kú tẹ̀? Tẹ bá rí Àríkẹ́ nísìnyí, bó ṣe ó dúdú, ó ti jóná o, kò bóra ẹ̀ mọ́, ṣùgbọ́n wàá sanra, oyún wà lára ẹ̀. Àfìgbà tí láti orí ẹja fún Àríkẹ́ lóyún, gbogbo Ìdúmọ̀tà ìgbà wá. Àfìgbà tí láti orí ẹja fún Àríkẹ́ lóyún o, Àríkẹ́ ti lóyún. Láti orí ẹja ó tún ti fún Àríkẹ́ lóyún o. Mo gbọ́ pé fíyàn kan lóyún. Ẹ dẹ̀ mọ̀ pé okó ẹ̀ ń dúró lójú kan, okó ẹ̀ máa ń fò kiri ni. Okó láti ò dúró sójú kan, okó ẹ̀ máa ń ta kiri ni. Ó tún ti fún lọ́wọ́, ó tún ti fáríkẹ́ lóyún o. Níbo la fẹ́, kí la fẹ́ fi ọ̀rọ̀ láti, kí la fẹ́ fi ṣe? Ẹ́ mo rí Àríkẹ́, ah, mo ní ẹ́ mo kàn ń wo pé tó bá jẹ́ pé mi ìrírí Ọlọ́run. Òkè Àríkẹ́ wa ń sanra, Lizzy yẹn ń gbẹ. Báríkẹ́ ṣe sanra yẹn tó wà robust yẹn, ó tún fresh. Lizzy yẹn rí ṣàkóṣàkó. Ah, Ọlọ́run jọ, mo bẹ̀ ẹ́ ni, àti àwa ará Ìdúmọ̀tà ní dáadáa o, tí à ń ṣe ti èrò olè Ìdúmọ̀tà o. Ah, Ọlọ́run ò ní gba kádàrá wa kó gbé lọ fẹ́ lòmíì. Ọlọ́run ò ní pa kádàrá wa dà sáìdá. Ẹ̀ẹ́ àní mo shock nígbà tí mo rá Àríkẹ́, mo rí picture Àríkẹ́, mo rí òun ló polówó ọjà fún Lẹ́dùnmọ́tà ń sìn. Àní mo ṣẹ̀ṣẹ̀ rí lẹ́yìn, ó ti tó bí 2 weeks mo ti lọ sórí page Olèdùmọ́tà gbẹ̀yìn. Sister Jókòó ló jẹ́ ń lọ sí orí page ẹ̀, torí Sister Jókòó ṣe clip kan. Máa ń ṣe clip yẹn, wọ́n wá sọ pé òdò pa Olèdùmọ́tà, ó ń parọ́, ó sọ kinní kan. Mo ṣáà ní kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó tó jọ́ 3 o ni mo rí àwọn fídíò Olèdùmọ́tà. Ẹ̀ẹ́ ẹni tó bá rí Àríkẹ́ bó ṣe rí gbàngbùngbàngbùn, ìsídà kò ṣẹ̀ṣẹ̀ bímọ àbí kóyún wà lára rẹ̀. Láti ṣe fún lóyún, láti ti fún Àríkẹ́ lóyún. Àríkẹ́ ti lóyún sí láti lọ́rùn ní Olèdùmọ́tà bá gbáyàwó by force by fire. Ìyẹn tún kọ́, ìyẹn ń kọ́. Ẹ mo ń wo bí mo ṣe ń wo gbogbo fídíò ẹ̀ tí mo kaṣọ, mo kàn rẹ́rìn ni pé ah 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 ah, mo ti miss gan lórí péjì Olèdùmọ́tà. Olórí ibúdẹ̀ ti block mi, ọmọ òfò, ó ti block mi. Ọ̀dọ̀tọ̀ ní profile tí mo gbà wọ péjì ẹ̀. Ẹ́ mi ìrírú Ọlọ́run rí, wọ́n ṣépè fún ẹni wo Olèdùmọ́tà, Olèdùmọ́tà sórí oyún tí Àríkẹ́ ni bọ̀dá dagini dagini, bọ̀dá ọ̀dẹ̀, ìyẹn àǹtí láti àwọn náà lóyún Àríkẹ́ o. Tó bá mọ̀, òfófó lèmi ti ṣe fún ẹ sìn, òfófó lèmi ti ṣe fún ẹ o. Sister Ọlá, Ọlá Light, thanks for joining ma. Èmi ti ṣe òfófó fún ẹ o. Àríkẹ́ ó ti lóyún fún bọ̀dá láti dagini dagini, bọ̀dá ọ̀dẹ̀, ó ti lóyún fún wọn o. Orin wo la fẹ́ kọ sí eléyìí báyìí sìn? Ṣe ló dàbí ẹni pé another page ni mo wọ̀ entirely. Mo news sí page ẹ ni mo mọ̀ pé ó ti tó 2 weeks. Nìyẹn náà bá gbé aṣọ kọrùn ó rí pọ́lọ́ ti fẹ́ gba kádàrá ẹ̀ gbà fún Àríkẹ́. Àríkẹ́ mà ti fáìn mọ́ ẹ lọ́wọ́. Ó lè dùn mọ́ta àti ẹ̀ ta tiẹ̀ ti ta.
Lizzy, tiẹ̀ padà ta o. Ó rí Àríkẹ́. Ah, Jésù, Àríkẹ́ ti fine jù ẹ lọ. Gbàgbé ó dúdú, gbàgbé pọ́ dúdú. Bọ̀dá dagindagin, bọ̀dá àdẹ̀, ó ti fún Àríkẹ́ lóyún. Gbà bí mo ṣe sọ fún ẹ. Ṣọlá pé Ìdúmọ̀tà iye náà dẹ̀ make sense. Thanks for joining, ma. Ah, ẹ tẹ bá rí Àríkẹ́, Jesus Christ, ah, hey, Ọlọ́run o, ó lè Ìdúmọ̀tà. Ọlọ́run má jẹ́ ká ṣí péjì lọ́jọ́ kan. A kàn máa wórí social media ni àkọ́gbẹ́ pé o ti commit ni, àbí bóyá high blood pressure mú ẹ, o ní attack, ló bá pa ẹ́, ló bá di finally, ó di gbére, ó bá rest in pieces, ló bá rest in pieces. Sister Dé Morisola, thanks for joining ma o. Eh, àbí you forget me used to cry. Ah, òótọ́ ni o. Ẹ mọ̀ pé ayé ìgbà yẹn nìyẹn. Ẹ mọ̀ pé gbà yẹn o lè Ìdúmọ̀tà, ó sì wà òkè. Ṣùgbọ́n nísìn, tẹ bá lọ wo Àríkẹ́ ìgbà yẹn, tẹ bá rí Àríkẹ́ ń sìn, Sister Adesola, ẹ Dé Morisola, ẹ lọ wo Àríkẹ́ ìgbà tẹ̀ ń sọ yẹn tí wọ́n ń ṣe cross fuck yẹn. Ẹ wá padà, ẹ lọ wo Àríkẹ́ ẹ̀sìn. Àríkẹ́ ti gba kádàrá olè Ìdúmọ̀tà, ó ti gbà lọ́wọ́ ẹ̀ ní olè Ìdúmọ̀tà. Kádàrá wá padà sáìdá. I am telling you, I am telling you, Àríkẹ́ ti gba kádàrá olè Ìdúmọ̀tà. Àríkẹ́ ó wá fine, òun náà wá ń daṣọ séjìká, òun náà ń polówó ọjà bíi olè Ìdúmọ̀tà. Ẹ́ ó wá daṣọ séjìká. Mi ìrírú Ọlọ́run rí bí àtọ́jú pọ̀ ti pẹ́ ni o tí mo ti lọ sórí page ẹ̀ ni mo ṣe wà surprise. Sórí 30 minutes, kí n ṣe 3 minutes, 5 minutes video mi jẹ́jẹ́, mo rírọ́, mo máa bóde ni. Ẹ́ mo wá wò, òun náà bá daṣọ séjìká, ó wá robust. Ìsídà kò ṣẹ̀ṣẹ̀ bímọ àbí kó wà ní oyún. À lọ ṣe DNA, DNA ó lè Ìdúmọ̀tà, DNA ni. Ó máa padà lọ join bàbá Mohbad. DNA ni o, ó máa padà lọ ṣe DNA fún ọmọ Àríkẹ́. Gbà bí mo ṣe sọ fún ẹ, Láti ló fún lóyún. Láti ní bàbá baby. Láti òun ni bàbá baby ọmọ Àríkẹ́. Láti ní bàbá baby. Kókó sì lọ, ó tí ì mọ nǹkan kan. Ó máa sọ̀rọ̀, ayé ẹ máa bẹ́ ń ṣán. Orí social media yìí la máa wà. Orí social media yìí òun la máa wà. Màá fi fídíò yìí, màá wá repost fídíò yìí pé mo sọ bẹ́ẹ̀ nígbà kan o, pé ayé ẹ ti bàjẹ́ o. Ẹ ayé ẹ bàjẹ́, Àríkẹ́ ó ti di ìyàwó ẹ o, torí bọ̀dá dàgìnìdàgìnì, bọ̀dá ọ̀dẹ̀ ńkọ́, òun ló fún lóyún, òun ló lọ́mọ. Wàá rí, wàá rí. Ah, mo níyàn fine. Mo máa gbé fọ́tò ìwọ olè Ìdúmọ̀tà àti fọ́tò ìwọ Àríkẹ́, máa wá gbé papọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wàá wá rí nǹkan tí mò ń sọ pé Àríkẹ́ ti gba kádàrá ẹ̀. Ìwọ kádàrá ẹ̀, gbogbo èpè tó ń ṣẹ́ yẹn, ó wá dá padà sí ẹ lórí. Ó wá yí kádàrá ẹ̀, ó wá yí padà sáìdá. Lizzy, kádàrá ẹ̀ ó wá yí padà. Mi ìrírú Ọlọ́run rí. Ó dẹ̀ parọ́ yẹn, á kò máa parọ́, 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 á máa parọ́. Mi ìrírú ẹ̀ rè. Sórí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú very silly boy lẹ́nìí ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ kó wá jẹ́ Ìyábọ̀, ó kàn yẹ pé Ìyábọ̀ wà classy. No, Ìyábọ̀ is very classy babe. Òun ń ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ ti meet papọ̀ náà, ẹ ti pàdé lórí plane rí náà, ẹ ti pàdé lórí plane rí. Wèrè ẹ, ó gentle ni. Ọlọ́run má ti ẹ ti kí gan lèmi gan sọ pàápàá ìyẹn aládùúmọ̀tà, kí lèmi gan sọ? Ah ah, níbo ni àìwá ìfẹ́ dìmú lára Liz? Èmi gò tiẹ̀ ṣá, èmi dẹ̀ ni mo máa ń ba bẹ̀bẹ̀, èmi mo máa ń ba bẹ̀bẹ̀ kan ṣàánú. Ṣé ó yẹ kí n tún jẹ́ kí ó kú ní kíákíá ni? Kó má kú ní kíákíá. Àbí kí ni Ìyábọ̀ fẹ́ dìmú lára? Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn, Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn. Ẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Jọ̀lọ́fẹ̀, pẹ̀lú VDA ẹ̀ silly boy, kó wá ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ rí pé Ọlọ́run má jẹ́ kéèyàn ló pe èèyàn lọ́rùn. Ṣé ọwọ́ Lizzy ló fẹ́ dìmú ni àbẹ́sẹ̀? Ẹ ṣé ọwọ́ ẹ̀ ló fẹ́ dìmú ni àbẹ́sẹ̀ tó rìn lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ bí ìyá arúgbó tó fẹ́ dànù yẹn tó bá wọ ṣùtàn? Ṣé ọwọ́ ẹ̀ tí ń rìn yẹn ló fẹ́ dìmú? Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn, Ọlọ́run má jẹ́ àdáràn. Ah ah, Sister Jemorisola, ẹ̀ nice o. Mo dẹ̀ rò pé àwọn ará Ìdúmọ̀tà nice ni. Sister Jerisola, Sister Jerisola, ẹ̀ nice, ẹ̀ nice kankan. Ah ah, Nkechi Blessing, love love. Àdìgbò kí Ìyábọ̀ má tètè pààyàn, ẹ̀yìn tó gbé ẹ̀ tún gbé Nkechi Blessing jáde. Ọmọ Ibo, ọmọ Ibo, Ọlọ́run wá jẹ́ adarọ̀. Ẹ́ Adémọ́rìsọ́lá, ẹ máa nice díẹ̀ díẹ̀, ẹ máa nice, nice ní Ìdúmọ̀tà, ẹ máa nice díẹ̀ díẹ̀. Ẹ má ti jẹ́ kí olè Ìdúmọ̀tà sáré kú bẹ́ẹ̀ yẹn, àì ní ìdí ẹ̀ ṣẹ́yìn. Ikú tẹ̀mí fẹ́ kó kú, ikú tó yẹ pé wọ́n máa gbé kiri báyìí, tí wọ́n máa gbé olè Ìdúmọ̀tà kiri tí ò ní lè sọ̀rọ̀. Ṣẹ́rí jìgbìnjìgbì ọrùn ẹ̀yẹn kó wá pọ̀ sí, kó pọ̀ sí, kó wá bò ó lójú, kí jìgbìnjìgbì yẹn kó bò ó lójú, kó wá máa gbé kiri báyìí, Wọ́n máa gbé kiri, kí wọ́n máa gbé kiri, kí wọ́n máa gbé kiri, kí wọ́n ní kí láti gbé kiri títí títí títí, kó wá wò pé káwọn babaláwo ẹ̀ tó babalábúlẹ̀ wá sọ pé ó máa padà bọ́ síta ni o, ó máa bẹ̀bẹ̀ ni àwọn ọmọ tó ṣépè fún un. Àwọn ọ̀run nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn, kó wá bọ́ síta, kó máa ṣe donation fún olè Ìdúmọ̀tà, kó wọ́n máa ṣe donation. Ẹ pariwa, màmá ti wọlé. Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ o. Thanks for joining, ma. Ẹ kó wọ́n máa gbé kiri, kó wọ́n máa gbé kiri, kó wọ́n máa gbé kiri báyìí, kó má lè dìde, kó wá tẹ́lẹ̀ báyìí lórí social media, kó wá wọlé náà bó ṣe máa ń ṣe dìdìrín tó máa ń ṣe yẹn, kí tó máa jábọ́ lẹ́nu ẹ̀, kó wá wọ́ lẹ́nu, kó máa ní mo bẹ̀bẹ̀ dáríjì mi o, mo bẹ̀bẹ̀ dáríjì mi. Kó ní kí babaláwo ẹ̀ yìí, babaláwo àti baba fake abúrajẹ̀bi Ọlọ́run ẹlẹ́nu róbó tó bí ròbó ajá yìí, kí yẹn náà wá jáde, kó máa sunkún, kó máa bẹ̀bẹ̀ ẹ́, kó jáde báyìí, kó máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wo lè Ìdúmọ̀tà, Lizzy Anjorin ti fẹ́ kú o, ẹ ṣàánú ajé, ẹ má jẹ́ kó kó ti wá bẹ̀bẹ̀ tí wá tọrọ. Nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn. Nkechi Blessing ò gbọ́dọ̀ rọlù Lizzy. Ọlọ́run má jẹ́ àdárùn, Ọlọ́run má jẹ́ àdárùn. She wanted to pa me with her grandma yesterday. I couldn't run. Ẹ wo ìgbà tí mo wo ìyẹn ṣe rí, mo ń sọ bí mo ṣe wò sẹ, mo ní ah, ṣé dandan ni? Àní entrepreneur, as an entrepreneur, ó yẹ ká máa mo ní wèrè ni olè Ìdúmọ̀tà, ó lè ṣí ní bébí yìí, ó lè ṣí ní ó dàbí ṣe gbọ́ ìtumọ̀ entrepreneur ni. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ẹ́, kí ló ṣẹlẹ̀? Mo bá wò ó pé okay o, kò sí problem. Ẹ kò sí. Àríkẹ́ ti lóyún, àti gbà pé lóyún dẹ̀ ti bímọ fún láti ní bàbá baby àti gbọ́ yẹn. Ṣùgbọ́n jọ, torí Ọlọ́run, olè Ìdúmọ̀tà, mo fi Ọlọ́run bẹ̀ ni, irọ́ yẹn ti ń pọ̀ jù. Máa calm down, máa pa àwọn ọ̀rọ̀ kan tó nice tó jẹ́ pé téèyàn bá tiẹ̀ gbé ìyẹn tiẹ̀ believe ẹ̀ díẹ̀. Má máa pa àwọn irọ́ kàbìtì kàbìtì tó jẹ́ pé ìwọ gan fúnra ẹ̀ wàá kọ̀ sọ́lẹ̀ báyìí gbìn, wàá tún fi style rẹ́rìn. Kò yé mi. Ìwọ ló fẹ́ travel lọ Èkó, ló tún fẹ́ travel outside the country the same time. Ìwọ ló ní luggage ẹ ó ti stranded sí Èkó, ìwọ náà ló tún ní kọ́ńpútà bẹ́ẹ̀ já lọ báàgì ẹ̀ lẹ̀kan jó bẹ́ẹ̀ já báàgì ẹ̀ sílẹ̀. Ẹ́ mi understand ẹ. Jọ, torí Ọlọ́run, má parọ́ téèyàn lè tiẹ̀ máa consider pé bóyá òótọ́ kí n kìíní tiẹ̀ wà nù. Jọ jọ, àwọn ọ̀rọ̀ yẹn sometimes ó máa ń fúnyàn ní headache. Ṣó dẹ̀ rí, kò ń ṣe dandan lèèyàn fi ń sọ òyìnbó. Mo fọlọ́run bẹ́ẹ̀ ni Lizzy, dandan kọ́ lèèyàn fi ń sọ òyìnbó. Ṣorí èmi tí mò ń sọ̀rọ̀ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ kọ́ Yorùbá dáadáa ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá mi máa jam English, gbogbo ẹ̀ máa jam ara wọn ni. Ṣó yẹ ẹ́ sìn? Ẹni tí mò ń fẹ́ òun ṣe Yorùbá. Lẹ́yìn tí n bá kọ́ lé kí n sọ Yorùbá, Yorùbá mi ò straight. Ṣó ní pé mo ti ń sọ Yorùbá dáadáa? Jọ, má sọ òyìnbó, it's not by force. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀ ni o, class captain, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, má sọ Yorùbá mọ́, jọ, torí Ọlọ́run. Torí gbogbo ẹ as an entrepreneur, as an entrepreneur tó ń sọ yẹn, mo mọ̀ pé o ṣe ẹ̀kọ́ definition entrepreneur ẹ̀ ni. Jọ, má sọ mọ́. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́, baby? Má sọ mọ́. Mo rí èèyàn, mo gbé picture bàtà yìí síta ní sometime last week. Mo wá sọ pé èló ni bàtà yìí? The purpose tí mo ṣe gbé bàtà yìí síta, comment abẹ́ ó funny tó jẹ́ pé oh my God, àwọn kan ní Ìdúmọ̀tà ló ní yìí lọ sọ́dọ̀ Lizzy, Lizzy ló ń ṣe. Àwọn kan ní 1978 ní bàtà yìí kìíní kan àti bá dọ́dọ̀ olè Ìdúmọ̀tà, mo máa rí bàtà yìí ń bẹ̀. Purpose bàtà yìí gangan ẹ̀ òun ni pé nígbà tí wọ́n sọ pé wọ́n gbé picture Tóyìn jáde, wọ́n ní wọṣọ Temu nǹkan kan, pé aṣọ £1 or £2, I think, pé aṣọ tó wọ̀ nìyí. Ah, mo bá ní okay. Mo wá rántí ìgbà kan tí mo ṣiṣẹ́, tí mo kọ́kọ́ dé ìlú yìí, mo ṣiṣẹ́ pẹ̀lú TK Maxx. Nígbà tí mo ṣiṣẹ́ pẹ̀lú TK Maxx, àwọn TK Maxx, wọ́n máa ń ta àwọn aṣọ kan. Jesus Christ, TK Maxx, àwọn aṣọ ẹyọ kan, 1,200. Over 20 years ago ni mo sọ o. Aṣọ 1,200, Mango, àwọn designer brand Armani, wọ́n máa ń ta gan tó máa ń wọ́n. Ṣóyè yín sìn? And they are not good looking. Tẹ́mi gan bá rí, mi ò lè rà débi tí máa wọ̀. Ṣóyè yín? Mo wá bí olè Ìdúmọ̀tà ṣe wá sọ pé aṣọ ilé, aṣọ 1.9 million ni, aṣọ ilé, aṣọ 7.8 million, aṣọ 10 million lélẹ́yìí nǹkan kan. N bá wo aṣọ, mo máa wò pé irú nonsense wo rè? A mọ̀ pé irọ́ ti pa olè Ìdúmọ̀tà kù, irọ́ ló ń pa pẹ̀lú ọ̀rọ̀ aṣọ ẹ̀. Mo wá compare àwọn aṣọ yìí, mo wò pé aṣọ jálajàla nǹkan kan. Mo ní kò ń ṣe about the price of aṣọ, it's about the fittings. Fitting ló matter. Ẹ lè wọṣọ Primark tó máa look very nice on you than aṣọ Armani or branded clothes yìí or Debenhams or TK Maxx. Ó lè ní brand jìra wọn, ó lè ní more fitting lára jura wọn lọ. So ìgbà tí mo wá rí bàtà yìí, mo wá post ẹ̀, mo wá béèrè lọ́wọ́ àwọn ará Ìdúmọ̀tà. Mo ní ẹ̀jọ̀ bá máa ra bàtà yìí ní Ìdúmọ̀tà, èlò náà ń ta, tí pé mo máa ti rí. Mo wá ka gbogbo comment ẹ̀. Ta lẹni tó lè guess iye tí wọ́n ń ta bàtà yìí? Àwọn kan ní bàtà 1870. Bàtà 1870 kan ní bàtà yìí o, recent ni. Ok, ẹ jẹ́ n sọ fún yín, Armani ló ní bàtà yìí, recent òun ni. Bàtà yìí wà so expensive. Let me see bóyá mo lè gbé. Mi ì mọ bọ́n ṣe ń yọjú kínní. Ah, Jesus, Mo ì máa repost ẹ̀, máa repost original price ẹ̀. Kò ṣeé gbé o, èmi ò dá mọ́. 1,117 in sales price ni o. Òun náà ń ta bàtà tẹ́ ẹ̀ rí jàgàjàgà yìí, tó yẹ pé téèyàn bá rí títí, èèyàn á fẹsẹ̀ gbá sínú igbó yìí. Bàtà 1,117 ni ẹ nígbà tí mo rí. So it's not about pé kí là ń tà mí ẹ, bàtà tó ṣe kinní kan, bàtà tí ò ṣe rí, kéèyàn wá sọ pé òun wà, àbí kó lọ wọ bàtà tí èmi tó look more nicer ju eléyìí lọ, tó jẹ́ máa wọ̀, everybody máa like ẹ̀ lẹ́sẹ̀. Ìyẹn ti bàtà yìí o. Àwọn tí mo gbé síta fún, mo kàn ní kí n yà bàrà síta ni ò. Pẹ̀lẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, mo ṣe fídíò kan lórí ọ̀rọ̀ ayé ẹ̀ nígbà tó ṣe kọ́kọ́ jáde. Mo ní kó lọ calm down, lọ fi orí ẹ̀ pamọ́, lọ fi orí ẹ̀ pamọ́, torí one, o máa ń travel, pé lọ fi orí ẹ̀ pamọ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ìyẹn nígbà tí màá kọ́kọ́ ṣe fídíò yẹn o, tó jáde gbàràgbàrà, as if pé mo mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Yomi Ìkébè Super, olórí burúkú ọmọ òfò yẹn jáde. Ìkébè Super jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, ó ti wọ́n parọ́ mọ́ ni, wọ́n ṣe ni wọ́n mọ̀ ìkòkò bàbá àṣàsùn. Mo ń sọ fún ẹ, mo ní lọ fi orí ẹ pamọ́, sọ fún Yomi kó gbẹ́nu wèrè ẹ̀ sọ àti dìdìrín ọmọ òfo wèrè Zdog yìí, kó sọ fún wọn kí wọ́n gbé orí, kí wọ́n fi ẹ́ sílẹ̀, kí wọ́n má ba yí ẹ jẹ́. Ṣé wọ́n bá yí ẹ jẹ́ báyìí? Ṣé wọn bá yí ẹ jẹ́ báyìí? Bàbá Ìjẹ̀ṣà, ìwọ náà wá jáde, ìwọ wá jáde, ìwọ náà sọ̀rọ̀, ò nílé, òun kọ orin, òun sunkún wèrè kọ, òun kọ orin. Ìwọ tó jẹ́ kó rárá rìn, kó ra jókòó sílé, tí social media bá wọ́ ìdí ẹ̀, o ò bẹ̀rù mọ́ ṣe máa wọ́ ìdí ẹ̀. Ok, ọjọ́ kejì tí mo ṣe fídíò yẹn, òun ni Lady Princess yẹn jáde. Mo dẹ̀ mention lady yẹn o nínú fídíò tí mo kọ́kọ́ ṣe before kí Princess yẹn tó jáde. Tóun náà wá jáde, ok, òun náà ti wá report yẹn now fún UK. Ìgbà yẹn, after Yomi òṣì ọmọ òfò tí Ọlọ́run ti bá yẹ̀gẹ̀, tó lè jáde kó tètè lọ sẹ́ pé disclaimer, disclaimer o, ẹni tó ń jẹ́ Ìkébè Super Yomi Fábíyì o, mi ò mọ̀ rí o. Kò gbé ọmọ Zdog oníkọ́ tuberculosis yìí náà jáde, kò ní ẹjọ́ mi mọ̀ wọ́n rí, olórí burúkú ni wọ́n fẹ́ bá yé ẹ̀ jẹ́, kó pariwo síta. Bàbá Ìjẹ̀ṣà, ó pariwo síta, òun wá donation kiri. Yomi Fábíyì yẹn wá ó wá gbé tactics ẹ̀, ó tún gbé jọlẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ ẹ di ọ̀rọ̀ Mohbad. Ó ní irọ́ ni, kóòtù ló fi ẹ́ lẹ̀, kóòtù ló fi ẹ́ lẹ̀ kó jáde. Ẹ́ Bàbá Ìjẹ̀ṣà, àfìgbà tí àwọn ọlọ́pàá gbẹnu sí ọ̀rọ̀ ayé ẹ̀, wọ́n ní irọ́, àwọn ti fẹ́ sí sex ẹ̀, orúkọ ẹ ti wọnú orí páyé ẹ ti bàjẹ́ o. Ayé mi ìdẹ̀fẹ́ sọ̀rọ̀ pé kí ayé ẹ bàjẹ́, torí ẹni tó bá ti wà ní ilẹ̀ ńlẹ̀, kò yẹ kíyàn tún máa kick ẹ̀ while he was down. When somebody is down, you don't need to keep kicking him. Ṣó yẹ yín sìn? Ó ti wà down already. Mo dẹ̀ ń sọ ní time yẹn, and up till now, Bàbá Ìjẹ̀ṣà, o ò tí ì jáde wá disclaim àwọn wèrè Zdog yìí àti wèrè Yomi Fábíyì yìí. O ò tí ì wá disclaim wọn, wọ́n má ba ayé ẹ̀ kínkínní tó kù, wọ́n má bàjẹ́ ráúráú, because they have plan for you. Wọ́n máa ba ìgbésí ayé ẹ̀ jẹ́, wọ́n máa ba ìgbésí ayé ẹ̀ jẹ́. Bàbá Ìjẹ̀ṣà, you need to come out to disclaim them that you don't know them, both Yomi Fábíyì yẹn, Ìkébè Super, pẹ̀lú olórí burúkú Zdog oníkọ́ tuberculosis yìí. Kó disclaim wọn pé o mọ̀ wọ́n rí, ẹ má dáwó fún wọn, mi ìmọ̀ wọ́n rí, mi ìmọ̀ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ní kínkínní tó kù nígbèésí ayé ẹ̀, kó má bàa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Okay, now tó ti wá wọnú sex kíní kan, ẹ má jẹ́ ń sòyìnbó ẹ̀ jọ, tó ti wọnú ẹ̀ báyìí sí, níbo ló fẹ́ travel lọ o? Ẹ̀ ó lè travel lọ Ghana. Tó bá dẹ̀ yẹ pé o máa join olè Ìdúmọ̀tà nísìn, tó jẹ́ pé láàrin ìṣẹ́jú kan ló fẹ́ travel lọ Lagos, tó tún fẹ́ travel out of the country, bóyá Lizzy lè mú ẹ̀rìn. Ṣóyè ẹ̀ ń sìn, Bàbá Ìjẹ̀ṣà? Torí mi mọ bó ṣe rìnrìn yẹn láàrin ọjọ́ yẹn kan, láàrin ìṣẹ́jú yẹn kan, láàrin the same hour ló ń travel lọ Lagos, tó tún travel out of the country. Ìwọ rí entrepreneur. Àfìgbà tó jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n gbé sí public pé àwọn ti fi ó lè jórúkọ ẹ̀ òsì nígbà tó jáde ẹ̀, tó yẹ kó ti fi orí ẹ̀, tó yẹ kó ti kórí ẹ̀ bá mọ́, orúkọ ẹ̀ ti wá jáde, ní tiẹ̀ bá padà ta, ní tiẹ̀ bá ta ráúráú ẹ̀, ní tiẹ̀ bá ta. Jọ lọ máa ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy. Nǹkan tẹ̀mí máa advice ẹ nìyẹn, lọ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Lizzy. One, ó mọ àwọn tó ń tapá tẹsẹ̀, ó mọ̀ wọ́n. And two, sórí àárí ìkẹyìn, ó ti lóyún fún ọkọ ẹ̀ àbí kó ti bímọ fún un. A rẹ̀ dúpẹ́ pé gagini bọ̀dá tẹ̀ tún fún èèyàn kan náà lóyún. Àrígbọ́ ni, mi ò tí confirm ẹ̀. Ó lè dùn mọ́ta lè wá rò pé òkè o, bóyá òun lè fún ẹ ní àrí ìkẹ́ o. Tó bá fún ẹ ní sórí pé mo ti ń bẹ̀ tó gbé sí ayé ẹ, má ní mi ò nice. Àwa ará Ìdúmọ̀tà nice. Sister Ṣọlá pé Ìdúmọ̀tà ṣé mo pé a nice, àwa ará Ìdúmọ̀tà nice. Torí pé mi ti ń help gbèsè ayé ẹ, torí kí n kìíní tó kù nú gbèsè ayé ẹ sì, ó ti jẹ́ kí Yomi Jìgan Lébè àti Zdog oníkọ tuberculosis, ó ti jẹ́ kí wọ́n pa wọ́n kàn ti ba ayé, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lójúmọ́, wọ́n ti fọ́ lójú fún ẹ o, wọ́n ti fọ́ lójú fún ẹ, so kò sí nǹkan kan mọ́ fún ẹ.
So sorry, gbogbo gbèsè ayé ẹ̀ kínkìnní tó kù wọ́n ti fọ́ lójú. So ó máa tẹ̀lé olè Ìdúmọ̀tà torí pé mo nice and nice gan. So bó bá ti ń tẹ̀lé olè Ìdúmọ̀tà, ìsídà kó máa bá tapá, kó bá tẹ̀sẹ̀, ok, àbí kó lọ máa bá fẹ́ Àríìkẹ́. Ṣóyè ẹ̀ sìn, Àríìkẹ́ á lè distract ẹ pé kó máa lọ fún àwọn ọmọ kékeré. Sórí pé mo nice. Tó bá ṣe yẹn tán, tó bá wò pé Àríìkẹ́ o tún fẹ́ ọmọ dúdú ni, torí wọ́n lójú ọ̀hún gbélẹ̀, wọ́n ní omi ò ṣú ọ̀ o. Nǹkan tí èmi ò bá mọ̀, èmi ò ń sọ. Sórí pé wọ́n sọ pé ojú ọ̀hún gbélẹ̀. So tó bá wò pé Àríìkẹ́ ọmọ dúdú ni o, ọmọ pupa ló fẹ́, o lè sáré náà, o lè ná sí o lè Ìdúmọ̀tà náà. Dóò kò ń ṣe ọmọ pupa náà bẹ́ẹ̀, ó búra ni. Nǹkan tó kọ̀ máa ṣe tó bá fẹ́ ṣe tí o lè Ìdúmọ̀tà, o máa make sure pé o paná, torí tó bá rí jigbinjigbin ọrùn olè Ìdúmọ̀tà yẹn, okó ẹ̀ arọ̀, kò sí bó ṣe lè rí okó ẹ̀ arọ̀ ṣá ni, okó arọ̀. Jọ má tọ̀nà bá olè Ìdúmọ̀tà ṣe. Ṣóyí ẹ̀ sìn, mo ṣọ́ ẹ pé Àríkẹ́ tí mo rí yẹn, ó yìí fresh ju olè Ìdúmọ̀tà lọ. Ṣóyí ẹ? So tó bá fi pọmọ pupa ni o, sórí pé mo bẹ́ẹ̀ tó gbé sí ayé ẹ ni o, Bàbá Ìjẹ̀ṣà. So tó bá fẹ́ Àríkẹ́ ẹ, tó bá rí pọmọ pupa ló fẹ́, tó bá yí sí olè Ìdúmọ̀tà, dó egungun ni, jọ ó máa manage ẹ̀. Nǹkan táyé ẹ gbà nísìnyí, ó máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣóyí ẹ? Kó má bàa tún lọ commit ni mò ń sọ fún ẹ o. Ẹ̀hẹ́n, ó máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni o. So wàá wá yí sí ọ̀dọ̀ olè Ìdúmọ̀tà, dó egungun ni, manage ẹ̀ bẹ́ẹ̀. So wàá paná, wàá yí sí yẹn. Torí bó ṣe ń ti ọwọ́ ọmọ ọlọ́mọ tó ń ti bọ ẹnu, tó ń suck ẹ̀ yẹn, ọwọ́ olè Ìdúmọ̀tà ti rin gan o, ó ti rin. Ah, o Bàbá Ìjẹ̀ṣà, owó olè Ìdúmọ̀tà ti rin, owó Lizzy, owó ẹ̀ ti rin. Mi bá ti bẹ́ẹ̀ gbé síta sórí, tó bá lọ suck ọwọ́ Lizzy, áhà ẹ lọ́fun. Má bínú, mo mọ nǹkan tí mo lè sọ sí yẹn, mi mọ bí mo ṣe lè ṣe yẹn. Ọwọ́ Lizzy, àhà ẹ lọ́fun. So má tọwọ́ ẹ̀ bẹnu. Sister Ọládélé Jùmọ̀kẹ́, thanks for joining ma. Má tọwọ́ ẹ̀ bẹnu ìyẹn tó bá ń wá ọmọ pupa ò, tó wọ́n ní kíní ẹ̀ ń gbélẹ̀, ojú ẹ̀ ò dẹ̀ ń gbélẹ̀. So mo ti ṣàánú ẹ lọ́dọ̀ Lizzy àti ọ̀dọ̀ Àríìkẹ́. Ṣóyẹ ẹ̀ sìn? Tó wá wù Lizzy, ọmọ 5 years tí ó lè sọ̀rọ̀ yẹn, ọmọ ẹ̀yẹn, tó bá wù kó gbé kúrò lẹ̀, tó bá wù kó má gbé kúrò lẹ̀, tó bá ṣèyà kó tún ṣe ọmọ, ìwọ ló fa o, o lè Ìdúmọ̀tà, torí ẹni tá à ń sọ yìí, ó ń ṣèyà, ó ń ṣe ọmọ ni o. Tó bá wọn ò gbé ọmọ yẹn kúrò lẹ̀, ọmọ tí ó sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó má jẹ́ èyí tí Bàbá Ìjẹ̀ṣà bá ṣe, òun ló máa jẹ́ kó ọmọ yẹn lahùn. Sórí pé mo tún advice ìwọ náà, o lè Ìdúmọ̀tà. Sórí pé mo nice, mo nice àbí mo nice? Gbogbo Ìdúmọ̀tà, ẹ rí pé mo nice? Sórí pé mo try? Tó bá wọ̀n ẹ́, kó jẹ́ kó ṣèyá ẹ, kó ṣèwọ ìyá, kó tún ta sórí ìwọ ọmọ, kò sí ìtó kàn mẹ́, kò sí ìtó kàn mí. Ṣóyí ẹ̀ ń sìn? Ìyẹn Bàbá Ìjẹ̀ṣà, advice tí mo ní nìyẹn. Torí pé mo ti bẹ́ẹ̀ tó ilé ayé ẹ̀, ó ti ń wà òkè, wàá kọ̀ máa gbà á bẹ́ẹ̀. Ṣó wàá rí nǹkan tí o lè Ìdúmọ̀tà yẹn, Lizzy, tó bá sọ ìgbésí ayé ẹ̀ dà o, o lè ṣe ààrẹ bricklayer, kò má ta. Ṣó yẹ ẹ́ sìn? Ó lè lù ẹ́ kó ṣe ààrẹ bricklayer. Àìmọye car park àbí car lodge àbí mo ló sọ pé ẹ̀ dàgìnìgàgìnì bọ̀dá ọ̀dẹ̀, ó ní car lot, ó ní car lot ẹ̀hẹ́n. So ó lè níwọ̀ náà kó lọ ṣe car lot, ó lè ṣe ààrẹ bricklayer, ìyẹn ò ṣe kínní. Ó lè ṣe driver, ìyẹn náà dá, ó lè drive o. Dàgìnìgàgìnì bọ̀dá ọ̀dẹ̀ náà ṣe yẹn ẹ̀. Sórí pé mo ti ń bẹ̀ tó gbé sí ayé ẹ̀, kò tí ì bàjẹ́ náà tán ráúráú, kọ́ máa fi jẹ́ ìjókòó sí Naija ni, ò ní lè travel, o ò ní lè travel, kọ́ máa fi jẹ́ ìjókòó sí Naija ni. Torí pé mo nice, àwọn ará Ìdúmọ̀tà dẹ̀ nice. So ibi tí mo lè sìn ẹ́ dé nìyẹn. Ṣóyé ẹ? Àná olè Ìdúmọ̀tà, word of advice, máa palẹ̀ ọmọ ẹ, kó palẹ̀ ẹ̀ mọ́, torí àwọn ilé ń gbórí ìyá aṣọ ọmọ ni. Palẹ̀ ọmọ ẹ, kó palẹ̀ mọ́. Tó bá dẹ̀ ò má dẹ̀ pa ọmọ, bóyá oko Bàbá Ìjẹ̀ṣà, bóyá òun ni ó la ohun ọmọ ẹ o. Ìyẹn kù sí ẹ lọ́wọ́. Bí yẹn ṣe jẹ́ nìyẹn, gbogbo Ìdúmọ̀tà. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ olè Ìdúmọ̀tà ló gbé mi bóde o, torí irọ́ yẹn pọ̀ jù. Bí mo ṣe wo fídíò yẹn báyìí, mo kàn rẹ́rìn ni. Ó kàn sọ̀rọ̀ yẹn lẹ̀, ó kàn sọlẹ̀, ó kàn sọlẹ̀, mo kàn pariwo, "Ah, ah, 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 ah! Olè Ìdúmọ̀tà, máa calm down, irọ́ yìí ti pọ̀ jù." Nǹkan tó gbé mi bóde nìyẹn. If not 3 minutes, 5 minutes ní bá ṣe. Mi ò mọ bí mo ṣe lè ṣe 3 minutes, mo ṣe ní bóde ẹ. Akú Monday, Monday ní ìlẹ́tìkẹ́ lẹ́ni Monday. Èmi tiẹ̀ ṣì ń bẹ̀bẹ̀ ní pé, ah, November la wà, ẹjọ́ ọdún lọ sópin, jẹ́ ká máa calm down. Ọdún lọ sópin o. Bọ́tù ṣe ń jà ní tòsí ń jà, bọ́tù ṣe ń jà ní tòsí ń jà. Mo ní kí ló dé, ṣógun láyé ni? Ọdún lọ sópin, ẹjọ́, ẹ jẹ́ á máa calm down o, ẹ jẹ́ á máa calm down. Àṣọdún ayọ̀ o, àṣọdún ayọ̀ o, ẹ jẹ́ á máa calm down o. Tó gbogbo Ìdúmọ̀tà, ibi tá a bá rí délé nìní ààrẹ jù báyìí lọ. Thanks for joining, everyone. Sister Ṣọlápé Ìdúmọ̀tà, Sister Ọládélé Jùmọ̀kẹ́, thanks for joining. Sister Adémọ́rìsọ́lá, Mama ẹ ṣé gan ni, thanks for joining ma o. Sister Kọ́lápọ̀ Olúwaṣèyí, thanks for joining. Wọ́n ní wàhálà, wàhálà, wàhálà. Ṣèbí tó wọ́ta ṣáà ṣẹ̀ṣẹ̀ dé tó wọ́ta ni.
Mi ìrorúkọ eré Sister Kọ́lápọ̀ Olúwaṣeyìí ṣáàdùmọ́ta ní ẹ́. It is well. Gbogbo ìjà tó ń jà lé ní, àwọn èèyàn tó fẹ́ lura wọn pa sórí péèjì mi o. Àwọn èrò very very silly boy, àwọn èrò very silly boy àti àwọn èrò jollof mi kú mẹ́ni tó ń jẹ́ jollof yẹn tí mo ṣe mọ orúkọ ẹ̀ ni. Wọ́n fẹ́ lura wọn pa sórí péèjì mi. Mo ní mi ò sí bẹ́ẹ̀ o. Mo ṣẹ̀ṣẹ̀ mo kàn post ẹ tó lura yín pa.
Ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó ti bá mi rajà. Wọ́n á sọ fún yín pé
Ọlọ́run bá yín yanjú ìṣòro ayé yín. Ọdún lọ sópin, ọdún ayọ̀ la máa ṣe o.
Ó mú yes.
Ó dàárọ̀ o.
Ẹ̀yin tẹ́ bá ti patronize mi, wá patronize mi, ẹ wá bá mi rajà. Mo ní gbogbo African food, epo pupa, epo mi wọ America, ó wọ Spain. Ew, Lady K African food, wọ́n ń jẹ́ ní Spain, wọ́n ń jẹ́ ní UK, wọ́n ń jẹ́ ní America. African food Lady K. So ẹ pè mí kẹ́ wá order. Bákan náà, aṣọ, fìlà, turban, gbogbo lówó ṣá ní Lady K. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìdáwọ́ nǹkan manpower, diabetes yẹn náà wà available. Ẹ pè mí, ojú òní tì mí ní wáyé tì. Odùduwà nation, no going back. Any African food tẹ́ bá fẹ́, pè mí. Fufu powder ó wà, yam powder ó wà, rice powder ó wà, semo wà, wheat wà, soya beans powder ó wà, ẹ̀wà lílọ̀ ó wà, ẹ̀wà tí wọn ò tí lọ, ẹ̀wà tútù ó wà, gbogbo ẹ̀ ló wà. Maggi no chicken ó wà, Peak milk powder ó wà, gbogbo ẹ̀ ní Lady K ní. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí, ẹ̀yẹ́ ti pè mí. Very soon sẹ́mà tún àwọn expression, gbogbo àwọn náà ti wà lọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun ọdún, ẹ wá láwọn nǹkan tẹ́ máa fi ṣe irun ọdún lọ́wọ́ mi ò. Èyí tẹ́ bá jẹ́ pé ẹ̀yin máa like àti ṣe irun yín, tẹ́ ẹ fẹ́ dé wig, gbogbo nǹkan tẹ́ lè fi rà fi ṣe irun ọdún, ó wà lọ́dọ̀ Lady K, ó wà lọ́nà wa tó dé o. Èmi làwọn expression lóríṣiríṣi, ẹ àwọn nǹkan tó máa fi ṣe irun lóríṣiríṣi, ó máa tó dé. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig náà ni, àwọn nínú wig ọjà ọdún ó ti wà lọ́nà, ó máa tó dé. Ẹ bá mi rajà, ẹ pè mí, omi ní wáyé tí gbogbo ẹ̀yin tẹ̀lé tí ń pè mí. Àwọn ọmọ yóò ní dológo àná, ayé ò ní já yín sí wòwò, ayé ò ní gbọmọ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo mọ̀ lórí o, because ẹ̀yin lẹ wà lẹ́yìn mi tí mo fi gbàgàdó, tí mo fi lè má ṣe fúlàfúlà fúlà fúlà fúlà, tí mi fi lè sùn, tó yẹ pé gbogbo 24 hours báyìí, olú ọjà, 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 ọjà ni. Ọjà wo mo tún fẹ́ park? Ta ló tuntun ti send teller? Teller wo ló wọlé? Ta ló tuntun ti order? Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tí. Ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ ọdún, ẹ wá ra aṣọ ọdún, ẹ wá ra àwọn fine fine native, ẹ àwọn aṣọ tó mú yes. Ah, hey, ẹyẹ yàn, ẹ pé Lady K kẹ́ ra aṣọ ọdún. Ẹ aṣọ wà lẹ̀, ó wà lẹ̀, ó wà lẹ̀. Àsìkò ni ó jẹ́ kí n lè display lọ títí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tì yìí o. Ire o,